Adéròjú. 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 Ẹni dẹ́yọ̀ tí ń wá bẹ́kùn bẹ́kùn. Òróǹro láàrin ẹ̀ràn o, bóròǹro fọ́ mẹ́ràn ẹ̀ràn bàjẹ́. Òróǹro láàrin ẹ̀ràn, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn wá bàjẹ́. Adéròjú. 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 Atọ́nà mi.
Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, Ọlámilékan.
Ẹ mo wà níbí.
Ṣé wà pẹ̀lú wa?
Mo wà pẹ̀lú ẹ.
O ṣú ọ.
Kí ló ṣe ẹ?
Kò jẹ́ díẹ̀. Ìyàwó mi. Ibi tá a dé báyìí sí, tó bá yára ta ló gbé wa síbí báyìí, ó lè máa tijú, ń gbé kí n má rí ẹ.
Bẹ́ẹ̀ni.
Tó ń gbọ́ sọ wà pẹ̀lú ọ̀rẹ́ mi.
Mo wà pẹ̀lú ẹ.
Èmi ò kú ẹni mo gbé wá síbí sìn. Agbóta rẹ̀ wà yìí, agbó kékin gé ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, kí ni mo pè é?
Gé kí n gé gé.
Àgbà yìí. Ìyàwó mi fẹ́ kó gé, fẹ́ kó mu nǹkan, má panic. Tó bá tán ara mi, mo ra ẹlẹ́sìn nìkan, VSOP ni mo rà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, VSOP.
Ọ̀rẹ́ mi dẹ̀ wà mí, tó bá tuntun á tún ṣe mí.
Ah, bẹ́ẹ̀ni, ẹ ṣó tiẹ̀ rí, má jẹ́ kí n parọ́ tán ẹ. Tó bá jẹ́ pé ìyàwó tèmi ló wà ń bí báyìí o, tó dẹ̀ rí níbi tílẹ̀ ti tẹ́ báyìí. Ah, ìyàwó mi máa ti dalẹ̀ rú. Ìwọ náà mọ̀ náà. Ah, bíríwì níyàwó mi. Kò sí nǹkan náà láyé tí ìyàwó tèmi ò kí ń mu. No dull moment pẹ̀lú ìyàwó tèmi, ó máa ti ṣe fàájì àti ṣe ní àwọ̀.
Ah, bọ̀ kí lè wá ń tẹ̀lé láti sàn sí?
Ah ah, ó mọ̀ náà.
Èmi ò mọ̀ tí mo nìyẹn.
Ah ah.
Baby, nísìnyí tó ti fún mi ní green light, máa mu ọtí débi wípé ẹ̀rù á bà yín.
Irọ́ ni o.
Ó yá, bá mi dà.
Yeah!
Kì í sáà fún ara mi.
Wo, ó má ti dá mu.
Ìlọ orí máa mú mi.
Ó máa mú mi.
Mo ti yẹn lọ. Òní ìsìlẹ̀ yìí. Rọ̀ ni o.
Ó yá.
Ìwọ náà tún fẹ́ bá rò mí. Ah ah, ah, ó ti tó.
Kí ló mo ti gùn?
Ah, ó ti tó. Ah, ó ti tó.
Ìyàwó mi.
Ah, òbí. Ó máa ah, ìyàwó mi ní business níyì ni o. Anyway, ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀. Ẹ wò, sinmi títí làwọn sinmi títí. Ibi tí mo sin ẹ̀yin méjèèjì yìí dé, ó ti tó. Nítorí pé ìwọ ni. A kì í bókun dé sáré. Ṣẹ̀rí wọn bá nǹkan tí mo ṣe. Mo fẹ́ lọ fi kọlu ìyàwó mi ní.
Irọ́ ló ń pa. Tó kù bá kú. Ṣé báwọn èèyàn ló máa ń gbé dé sáré?
Ṣé tó bá wá tẹ̀lé dé sáré? Ṣé ọ̀ ń bá wọ kòtò ni?
Ah, òun ni ọ̀rọ̀ ti yé mi. Mr. Sibititi, Mr. Sibititi, ó máa sì wá dé bedroom.
Ah ah, èmi ń ṣọlọ́dẹ, mi ń ṣọlọ́dẹ.
Òróǹro láàrin ẹ̀ràn o, bóròǹro fọ́ mẹ́ràn ẹ̀ràn bàjẹ́. Òróǹro láàrin ẹ̀ràn, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn wá bàjẹ́. Adéròjú. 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 Atọ́nà mi. Atọ́nà mi má fi mí lẹ̀.
Mo fẹ́ lọ tọ̀. Mo fẹ́ lọ toilet.
Àtọ̀nà mi o. Bá mi máa rìnrìn àjò ayé mi àtọ̀nà.
Ojú yàtọ̀ sójú o. Ẹ̀bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Adéròjú. Oh, oh, oh. Adéròjú. Ọ̀rọ̀ lẹ́yìn yóò níbo la ó bẹ̀rẹ̀ yìí. Òróǹro kò gbọ́dọ̀ fọ́ Adéròjú. Aṣọ pin kò dẹ̀ ṣe é dàbọ̀ra o. Adéròjú. Adéròjú. Hey, oh. Adéròjú. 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 Ẹni dẹ́yọ̀ tí ń wá bẹ́kùn bẹ́kùn. Òróǹro láàrin ẹ̀ràn o, bóròrò fọ́ mẹ́ràn ẹ̀ràn bàjẹ́. Òróǹro láàrin ẹ̀ràn bó fọ́ mẹ́ràn ẹ̀ràn wá bàjẹ́. Adéròjú. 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 Adéròjú.
Ọtí, ọtí, ah, mo ti ṣe yàrá wọ̀, mo ti yó, mo ti ṣe yàrá wọ̀.
Adéròjú. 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 Adéròjú.
Tí wà bẹ́kùn bẹ́kùn.
Ṣèyí, Ṣèyí, dìde, ilẹ̀ tí mọ́jà máa lọ́lé.
Òróǹro láàrin ẹ̀rọ o, bóròrò fọ́ mẹ́ràn ẹ̀ràn
Ó ti bọ́ta tẹ́lẹ̀ ní ta ló ṣílẹ̀kùn?
Bí èmi náà ṣe jí bá ilẹ̀kùn ní ṣíṣí nìyẹn.
àbàjẹ́.
Àjẹpẹ́ lẹ́yìn ìgbà táwọn wọlé yẹn àti ilẹ̀kùn nìyẹn o.
Òróǹro láàrin ẹ̀ràn bó fọ́ mẹ́ràn ẹ̀ràn àbàjẹ́.
Iṣẹ́ tá ti ń ṣe lórí yẹn o. Bàtà mi dànù. Nǹkan.
Ọmọ àwọn mẹ́.
Jọba lọ yà lọ yà lọ yà lọ yà lọ. Ṣé wàá òkè pẹ̀lẹ́?
Adéròjú.
Ọ̀yá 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 ọ̀yá.
Adéròjú. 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 Adéròjú.
Ọ̀rẹ́ mi, Ọlámilékan, ó dẹ̀ gbà mí torí Ọlọ́run. Gbà mí torí Ọlọ́run náà. Ẹ kó fún ẹ fọkànbalẹ̀ kó gbà mí náà. Bá mi dá sọ̀rọ̀ tó wà lẹ̀ yìí.
Nǹkan tí mo ṣe fẹ́ sọ fún ẹ nìyẹn. A pé ṣé bó ṣe máa máa wò rèé tó ń ronú. Just look at her. She's not composed. She's depressed. Ó wà níbí báyìí gan, mo mọ̀ pé ó ti ronú jìnnà. Gbogbo àdúrà tá à ń gbà yìí náà tó lọ́run bá wa dá wa lóhùn, ṣé inú àìlera ló ti fẹ́ tọ́jú ọmọ ni? Fúnmiláyọ̀ ò ní gbogbo eléyìí o, ò ní ìdẹ rárá.
Fúnmiláyọ̀, Fúnmiláyọ̀, ṣé o fẹ́ kó bá mi? Ṣé o fẹ́ pa mí ni? Mi mọ nǹkan tí mo lè ṣe mọ́. Má kó bá mi náà, má pa mí náà. Kí ló fẹ́ ṣe torí Ọlọ́run? Mo ní kò ní sùúrù kó Ọlọ́run máa ṣe. Ọlọ́run máa ṣe ní sùúrù, má kó bá mi náà gbókòtò lábílẹ̀ kan sọ sí torí Ọlọ́run.
Méjì. Èdè bá mi bèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé wo gan-an ni mo ṣe tó dẹ̀ refuse? Ọlọ́run dẹ̀ refuse àti fún mi lọ́mọ tèmi. Why is God being unfair to me?
Fúnmiláyọ̀, ò má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má ti torí pé òun wá ọmọ kó má sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Gbogbo wa la mọ̀ pé ọba ṣèkan má kù ni. Tó bá dẹ̀ dé báyìí, ó dé ni.
For how long will I need to wait on him?
No, you just need to calm down. You need to calm.
No, you tell me. For how long? Ah! Okay, tó bá wọn náà kó kúkú fún mi lóyún láàárọ̀, kó gbà padà lálẹ́.
Ah, Fúnmiláyọ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ah, gbogbo àdúrà tá à ń gba ìlú kú níbi tó ń gbà sí. Nígbà tó bá ń sọ pé k'Ọlọ́run fún ẹ lọ́mọ láàárọ̀ kó gbà lálẹ́, ṣé irú àdúrà yẹn pè é ni? Tó bá dọjọ́ wájú, ṣó pè ìwọ náà ni?
Fúnmiláyọ̀, ah, Fúnmiláyọ̀, jọ ṣé mo sọ fún ọ wípé àsìkò Ọlọ́run sún mi? Àbí ṣé mo sọ fún ẹ wípé mo ń kánjú? Ẹ ṣé mo sọ bẹ́ẹ̀ fẹ́ pé mo ń kánjú? Torí mi mọ̀ nǹkan tó fẹ́ kí n ṣe. Mi mọ̀ nǹkan tó fẹ́ kí n ṣe. Mo dẹ̀ rí ẹ wípé òwò àmàtúọ̀ bíi ti tèmi. Torí ẹ̀ ni mo ṣe lọ fún ẹ. O ti jẹ́ kí n máa regret báyìí. Ẹ torí ìrònú tó ń rò yóò ti ń pọ̀ jù. Wọ́n dẹ̀ sọ pé ìrònú ò ṣe nǹkan tó dáa. Ó dẹ̀ ti ṣe bí ọmọdé. Ẹ ó dẹ̀ lè sọ fún mi wípé láti ìgbà táláyé ti dáyé, ò gbọ́ rí wípé wọn ní Ọlọ́run Elédùmarè ló ń ṣọmọ. Nítorí dẹ̀ ṣe bí ọmọ kékeré.
Ìwọ náà máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ah, ọkùnrin ni ìwọ, tóun bá ti ń ṣe bí obìnrin, ṣó yẹ kí ìwọ náà máa tún ṣe bí obìnrin ni? Ṣé bí ìwọ ló yẹ kó máa comfort ẹ, kó máa múnú ẹ dùn, jẹ́ kó mọ̀ pé everything will be okay. Nǹkan tó fi fẹ́ nìyẹn. Why are you saying this? I no understand the plight. I need that to understand. Ìwọ náà ló máa comfort ẹ.
Etí wo ló fẹ́ bá mi gbọ́? Èmi Fúnmiláyọ̀ wọlé tọkùnrin àjèjì títí tó fi bá mi sùn. Mi ò dé mọ̀ pé kì í ṣọkọ mi. Ah, mo ti ṣe ọtí mu láyé mi. Ká tiẹ̀ wá ní pé èmi mo mọ̀ tí yó. Ṣé ọkùnrin tí mo ṣì yàrá ẹ̀wọ̀ náà wà mọ́ tí yó ni? Fún mi, wàá fi ọ̀rọ̀ yìí ṣe ìsọnù ẹ̀kọ́ ni o. This is big and very deep. Ọlọ́run.
Fúnmiláyọ̀, ó dẹ̀ dìde náà, ó yá náà. Ó yá náà. Ó yá náà.
Ó ṣe fi mí lẹ̀, ó ti rẹ̀ mí.
Ó dẹ̀ dìde náà.
Ó ti rẹ̀ mí.
Ilé ibi tí bá wọn ọjọ́ máa sọ pé rẹ̀ náà, I need the kini now. Down, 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 down.
Àṣà ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Ó ti rẹ̀ mí náà.
O tún máa sọ pé ó rẹ̀ ẹ́, sásìkò lè kó máa sọ pé ó rẹ̀ ni, sásìkò lè kó máa sọ pé ó rẹ̀ ni, ẹ sọ pé ó rẹ̀, ó dẹ̀ mọ̀ nǹkan tá à ń wá.
Ṣèyí, mo ti jáde lọ. Tó bá dàárọ̀ la, torí Ọlọ́run ọkọ mi jù.
Torí ọmọ ìgbà wo ló ṣe báyìí náà? Àdẹ̀wò bẹ́ẹ̀ ìtàbá ṣe lálẹ́ ìsìn lọ́nà máa fi gbàdúrà wa. Ah ah, stop náà. Àti pé obìnrin tó bá ń wọ́n ọmọ kò wọ́n pátá sùn o. Obìnrin tó bá ń wọ́n ọmọ wọ́n pátá sùn, ó tí wọ́n pátá o.
I'll do it tomorrow morning.
Mo gbà, mo gbà, mo gbà, mo gbà, mo gbà dáhùn jọ. Mo gbà, mo gbà. Etí mi.
Kí ni?
Kí ló gbà mí létí náà?
Ah, èmi. Gbà mí ìgbà létí.
Kí ló tó ń parọ́ fún mi? Ó lè ń gbá etí, ó lè ń parọ́ fún mi.
Wọ́n lẹ̀ mí gbà létí.
Dáhùn jà. Dáhùn ló ń ṣe ẹ̀. Kí ló tó ń ṣe báyìí lórí? Kí ló tó gbà mí létí lórí Ọlọ́run náà?
Ṣé ìwà láìpẹ́ ọwọ́ mi rè funfun nẹ́nẹ́ o. Kí ni màá ní ó ṣe fún mi tí màá fi fọ́ etí ẹ̀? Mi gbá etí ẹ̀ náà.
Ó ṣe kí ni? Ó ṣe kí ni? Tó bá kó gba ibi tó bá pé ò gba etí mi lóòótọ́. Ìwọ ṣe báyìí, kò ga tó báyìí, kò lè ṣe báyìí, kò lè sùn bẹ́ẹ̀, kí mi dẹ̀ kí ọkọ̀ sórí ẹ̀ straight. Ṣe bẹ́ẹ̀. Ṣe báyìí, ṣe bẹ́ẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ah! Yẹ wọ́kọ̀! Yẹ wọ́kọ̀! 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 Yẹ yẹ ah! Ah! Wọ́kọ̀! Mo ti kọ̀ fún wọ́kọ̀ wọ́kọ̀ wọ́kọ̀. Ta ló gbẹ tí mi? Ta ló gbẹ tí mi? Yẹ yẹ yẹ.
Ṣèyí, kí ni? Ta ló ń gbá ẹ létí?
Ah! Wọ́kọ̀ ló bá mi sí. Ah! Yẹ! Ó gba etí mi débi pé ó wọnú orí mi. Ah! Yẹ! Yẹ! Wọ́kọ̀ wọ́kọ̀! Ah! Wọ́kọ̀!
Ṣèyí,
Wọ́kọ̀ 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 wọ́kọ̀. Yẹ!
ṣé ọmọ tí ni?
Atọ́nà mi, atọ́nà mi má fi mí lẹ̀ o.
Result ò lè parọ́. Èmi kò ti ń feel uncomfortable. Mo ti ń feel uncomfortable for a while. Lóyún tèmi àtọkọ mi wá títí títí títí. Ìwọ lọ. Ó ṣe wá di ọ̀nà tó fẹ́ gbà wá rèé.
Àtọ̀nà mi o, bá mi máa rìnrìn àjò ayé mi àtọ̀nà.
Kí ni mo fẹ́ sọ fọ́kọ mi?
Ojú yàtọ̀ sójú o.
Kí ni mo fẹ́ sọ fárá àdúgbò?
Ẹ̀bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Kí ni mo fẹ́ sọ fárá ayé?
Adéròjú.
Yeah.
Adéròjú. Adéròjú. Ọ̀rọ̀ lẹ́yìn yóò níbo la ó gbéra yìí.
Auntie, èdè jọ, èdè help me.
Òróǹro kò gbọ́dọ̀ fọmọ aṣọ pin kò dẹ̀ ṣe dàbúrà o.
Ṣé rí room 12 tó opposite room 11? Òun ni mo kàn fẹ́ mọ ẹni tí ó lòdì síbẹ̀ ní last Saturday nínú May.
Adéròjú.
Mo kò fẹ́ mọ details ẹ̀ ní. Ẹ wò ó dà, tẹ́ bá mọ̀ pé ẹ lè fún mi lórúkọ ẹ̀, ẹ kàn fún mi ní phone number. Mi fi ṣe nǹkan tí ò dáa, ẹ wo èwo mi ṣe bójú ẹni tó lè ṣe bí ni. Ẹ jọ máa.
Ma, ẹ wò, kọ́ tẹ̀ ń sọ kò yé mi o. Because room tẹ̀ ń sọ yìí, room CEO wa ni. Àbí room 12 kọ́ lẹ́ ń sọ?
Òun ni.
Ẹ nà ó, room CEO wa ni, and room yẹn ó ti wà short for the past 3 months. In fact, mo wà very sure pé tí mo bá ṣe ó máa ti bù. So nǹkan tẹ̀ ń sọ yé mi mà. Room 12 ni, kò yé mi.
No, no, no. Ṣe rí ọjọ́ tí mi sọ yìí, room yẹn wà open, èèyàn dẹ̀ wà ń bẹ̀. Ok, ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ó possible kó yẹ pé ẹ̀yin ò sí duty lálẹ́ ọjọ́ yẹn. Ẹ kò bá mi wo bóyá ẹni tó wà ní duty ṣé mo bóyá ó rẹ̀ ẹ́, ó wá ní kóun kàn tiẹ̀ lọ fara pamọ́ síbẹ̀ kóun tiẹ̀ sùn díẹ̀. Ẹ ṣàmú bẹ́yẹn ará hotel ṣe máa ń ṣe. Bóyá ó kọ́ ni kóun fi rodán need cash. Ó dẹ̀ sáré fún yàn kó gbowó yẹn for the night. Àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́ ẹ kò bá mi wò ní wí.
Ma, ma,
Ẹ jọ̀ọ́, mo kò need information ẹni yẹn. Bó tiẹ̀ jẹ́ nọ́mbà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
ma, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind ẹ lè máa lọ. Cause mo ní many things tí mo fẹ́ attend sí.
Cause ẹ ti ń pressurize mi. Ẹni kí n máa wá May kan ní room 12 kan tó sọnù ní Saturday kan. Báwo la ṣe fẹ́ mọ ẹ̀dìyẹ funfun náà ṣàṣù? Ẹ wo máa kọ́ tẹ̀sán òye mi bóyá kẹ́ padà wá next time. Báwo ni dájà
Àǹtí. Àǹtí mi.
Ẹ̀yin wá ń bí ni. Mo busy mà, ẹ jọ̀ọ́ mà. Customer mi fẹ́ kí customer mi bá yín bíbá, ẹ jọ̀ọ́, ẹ ṣé mà, ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ṣé kí n dìde fún yín? Bóyá kí n lọ fún yín. Ẹ jọ̀ọ́ mà, ní mo busy, hòtẹ́ẹ̀lì ẹ wà yìí. Àwọn yóò máa wọlé in and out, ẹ jọ̀ọ́ mà, ẹ ṣé, ẹ máa lọ. But it's so possible now, àbí?
Adérọ́jú. Hey, oh. Adérọ́jú.
Àwọn sunkún àìléyìn.
Adérọ́jú.
Ìbàdàn sunkún àìrédèbò tiẹ̀. Lóòótọ́ pé kọ́ lọ́n fún mi lọ́mọ.
Adérọ́jú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé béèrè ìwọ yóò sì rí gbà.
Ayé yìí o, ogun la wá já. Ogun la wá jà láyé. Ayé yìí ẹ̀, ogun la wá já.
Ọ̀rẹ́ wo ló ṣe fún mi yìí wọ́n lọ́rùn?
Bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó ń bá wọn kan nínú.
Ọ̀rẹ́ ẹ̀dẹ́ ni àbí kì ní.
Bó ti ń rìn tó ń yan, ó ń bá wọn kan nínú. Ẹ̀bùn tó ní ẹ̀, ó ń bá wọn kan nínú.
Ó fọ́ ni.
Ee, ó fọ́ ni.
Ah!
Ọmọ kò easy, Olúwa. Kò easy, kò easy, kò easy, kò easy, kò easy.
Ṣé ìyá yìí ńkọ́?
Àwa nílé ntí, àwa nílé.
Okay, back to business. Sórí ọ̀rọ̀ business woman yẹn, èmi ò rò pé mi máa ra roll up yẹn o. Sórí ọ̀rọ̀ woman yẹn, ọ̀rọ̀ ẹ ti ń dàbí èèyàn tó fẹ́ máa play smart pẹ̀lú mi. O ò lè believe pé nígbà tí mo fún ní invoices gbogbo nǹkan tí mo fẹ́ rà, ó approve everything, ó dẹ̀ asterisk roll up yẹn, which means pé èmi ni mo máa rà fúnra mi. Fẹ̀kọ̀tẹ́lẹ̀ mo ti reduce the price fún nǹkan tí mo ń ṣe ní 100%, mo ti fún ní 70%. In fact, agídí ni. O understand? Ó dẹ̀ ti ń sú mi báyìí because kó má lọ jẹ́ pé jẹ̀bù ni woman yẹn o. Sórí the next time tí mo máa submit a proposal fún, tí ó bá ti lè asterisk ẹ̀ pé òun ò ní rà, máa dá owó ẹ̀ padà fún ni because kò pay mi tẹ́lẹ̀ náà, ìwọ náà ló ní kí n ṣe fún.
Má sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n máa ṣe ni.
Àmì ní ṣe é.
Jẹ́ ìsọ̀rọ̀ tó máa fi ṣe fún ẹ. Ṣòro tí yóò bá ṣe business, ìmọ̀ta ọ̀ tó bá yẹ kó ṣe ní nǹkan kan lórí ẹ̀. Sórí kán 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 tó ń kán ẹ̀, nǹkan ní ó níbi tó ń dì.
But ó ṣe mistake ni o. Ṣé o mọ̀ pé kí n tó sanwó ọ́fíìsì, kí n tó san salary àwọn staffs mi, kí n tó yọ owó ilé, kí n tó sanwó everything, ìyàwó wà lé, ọmọ wà lé, mélòó náà ló wá kù?
Ìdí tó máa fi ṣe nìyẹn. Jọ tó bá ṣe, tó dẹ̀ rí nǹkan kan, ìjọba ò lè fẹ́ salary wọn.
Kò sí wàhálà, nítorí tiẹ̀ máa ṣe. Wo èyí tá à ń sọ dùn, ṣé o mọ̀ pé torí oúnjẹ mo ṣe tẹ̀lé ẹ wálé? Pé ìyá yìí kò dáná fún mi jọ, ebi ń pa mí, inú ti ń ta mí.
Ìyàwó mi, darling, ìfẹ́ mi.
Pẹ̀lẹ́. Ah ah. Ah, ìyàwó mi, báwo ni? Ṣé wàá kí wó? Ìyàwó mi má bínú, ebi ń pa mí ni, kí lẹ nílé tí mo lè jẹ?
Ok, màá sáré bá yín lọ ṣe àmàlà àti ṣúnsìn.
Àmàlà àti ṣù.
Ẹ mú asáré ṣe kò ní pẹ́ rárá.
Irọ́, ó mọ̀ nǹkan tó sọ. Ó ní pé ó lóun fẹ́ jẹun. Ó wá ní pé mo bá ṣe àmàlà àti iṣu.
Fúnmiláyọ̀, èmi ni mo fẹ́ jẹun o. Mi ò sọ fún ẹ pé ajá mi ló fẹ́ jẹun lé, Jack kọ́ ló fẹ́ jẹun.
Oh sorry, mo lè sáré boil rice, má dẹ̀ sáré wọ́n mi ewédú tó kù ẹ fi jẹ́.
Ah!
Olúwa,
Fúnmiláyọ̀ kí.
Oh sorry, màá tó bá yín ṣe anything tó bá wà ní kitchen mú bọ̀.
Ọlọ́run Olódùmarè o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Fúnmiláyọ̀. Ṣèyí, kí ló ń ṣe fún mi?
Wọ́n jẹ́ kó ti yé ẹ, ọ̀rẹ́ ti yé ẹ.
Kí lè ń sọ lẹ́nu yìí? Bóyá náà la mọ ọ̀gá nígbà ayé wọn. Wípé àlàmú wọn ṣènìyàn. Kọ́lọ́mbà tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmì o, àmọ́ kò ṣe ní láàánú pé ọ̀gá ò fi ọmọ kankan sílẹ̀ sáyé lọ.
Àbí? Bí kọ́lọ̀ má ṣe wá lejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni.
Ayé asán gbáà lọ̀gá wà pẹ̀lú owó, ọlá, iyì Àti gbogbo nǹkan ribiribi tí ọ̀gá ní, kó má sí ọmọ kan ṣoṣo tó máa jogún gbogbo nǹkan tí ọ̀gá fi sílẹ̀ yìí.
Ẹ wo àfà, tí ìrẹsì bá ń pòkúta, kò tẹ́ sẹ́nu oníbàárà. Ẹ jẹ́ má gbàgbé pé gbogbo wa pátápátá òṣìṣẹ́ ni wá. Táwọn fámílì ọ̀gá tó wà lókè tó bá gbọ́n nǹkan tá à ń sọ, inú wọn máa ní dùn sí.
Ẹ káàsán lẹ mọ́.
Kásán. Dáhùn dáhùn lóhùn.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ṣé ẹ fẹ́ gba room ni?
Àǹtí mi ni ẹ rántí mi.
Mo rántí yín. Ẹ wò, tó bá jẹ́ ọ̀rọ̀ room 12 lẹ tún bá wá. Ẹ mẹ́kọ́ mo sọ fún yín lọ́jọ́ tẹ wá pé àti ti room yẹn pa for the past 3 months pọ̀ ọ̀gá wa ló lè room yẹn. Ẹ wò, obituary lẹ́yìn yín. Ọ̀gá wa ló wà ń bẹ̀. In fact, ọ̀la báyìí ní final burial wọn.
Kí ló dé? Ṣé family wọn ni yín ni?
Ó túmọ̀ sí wípé wọ́n ti kú 3 months ago.
Of course. Ẹ nà ṣé mi sọ fún yín ni?
Kí n tó wá bí.
Ẹ nà mo sọ pé ti room yẹn pa for the past 3 months.
Hope no problem.
Ẹ mi ìmọ̀kọ́ tó máa ń wá sí ìgbà. Ẹ kọjú sọ́nà, ẹ má ṣubú o.
Wọ́n ti máa ń wá bí tẹ́lẹ̀ àná.
Wọ́n ti wá rí ṣe ló ń béèrè kinní kan ní May 12 117 tí kò tiẹ̀ yé mi kan tó ń sọ.
Kí ló ń sọ náà ẹ? À ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan.
Ọmọ mo ti ẹ̀jọ́ mi lójú.
Àtọ̀nà mi o. Bá mi máa rìnrìn àjò
Ọlọ́run àmọ́ gbà lọ́wọ́ ẹ̀ o.
Irọ́ ni.
ayé mi àtọ̀nà.
Mo gbà, mo gbà, mo gbà, mo gbà.
Ṣe yí ó kálá.
Ọlọ́run mi kàlà kò rí bí ẹ̀gúsí pa. Èyí tá à ń sọ ti yẹ dùn, èyí tá à ń sọ dùn. Ṣé o ṣáà wà ní mood lálẹ́ ṣá?
Irú question wo nìyẹn? Mo bíbí mi láìkẹ́ má sọ mí lẹ́nu.
Irú ọmọ láti béèrè.
Ó dà mí sí in the mood.
Ah, Olúwa o, Olúwa, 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 Olúwa. Don't you know, ṣé o fẹ́ ní oyún ẹ̀mí mímọ́ ni? Ẹ́ ṣó fẹ́ ní oyún mímọ́ ni? Because ọ̀rọ̀ òye mímọ́ o.
Ó ṣe yìí, I don't like this. I don't like it. Èmi àti ẹ̀ ò ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tá à ń ṣe. So why all this? Why this stress?
Má bínú ìyàwó mi, o ti ń bínú, ó ń bínú, ó ń bínú. Ó ń ṣe fún mi, fún mi, fún mi, fún mi.
Èmi lẹ̀.
Aṣọ ìpín kò ṣeé fi bora.
Ẹ ò ṣe o.
Wo mi lẹ̀.
Yé! Yé! Yé!
Kí ni?
Yé! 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 Mo gbẹgbẹ. Ah!
Kí ni?
Yé!
Ah.
Yé!
Kí ni? Kí ni now? Ah, kí ni?
Yé!
Kí ni? Kí ni?
Yé! Etí mi. Sọ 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 sọ.
Ṣé yóò jẹ́ ká ṣe mi ìbẹ́ ìjà mọ́?
Ṣé kí ni? Yé! Mo ṣe wọ́n, mo ṣe wọ́n, mo ṣe wọ́n, mo ní bàtà, ọlọ́tara, ọlọ́tara, ọlọ́tara.
Kí ni?
Ah! Yé! Yé! Mo lọ, mo lọ, mo ṣe wọ́n.
Ṣé yìí?
Yé! Yé!
Ayé yìí o, ogun la wá já. Ogun la wá jà láyé. Ayé yìí ẹ̀, ogun la wá já.
Ẹ má gbà mí.
Bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó ń bá wọn kan nínú.
Ta ló ń gbá bọ̀bọ̀ ilé tí?
Ó ti pẹ́ tí mo ti mú mọ́ra, ó ti pẹ́ tí mo ti mú mọ́ra. Nísìnyí tí mo ti wá design nǹkan tí fẹ́ ṣe, mo ṣe ní kí n tọ́ra kí n fi lù ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi. Torí Yorùbá sọ wípé ọwọ́ tó bá ń dùnyàn èèyàn kì í fi sábẹ́ aṣọ. Àbá wo lè ṣe àkí ló ṣẹlẹ̀?
Ah, eléyìí deep ni. Ah, ó deep gan-an. Sórí àríwó eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ táwọn Yorùbá máa ń sọ. Kò wọ́ọ̀kì inú eléyìí o, nítorí pé eléyìí ó dẹ́rù bọ́ lọ́rọ̀. Ó dẹ́rù ba èmi gan tí mò ń fi etí ara mi gbọ́. Ah, tó bá ti fẹ́ báyàwó ẹ̀ lájọṣepọ̀, ó ní mọ̀ nǹkan tó máa gbá ẹ létí.
Ó bá mi létí, ó bá mi létí gan, ó bá mi gan ni.
Ó dẹ̀ sì ń fi etí yẹn, ó dẹ̀ fi ń gbọ́ràn.
Mo gbọ́ nǹkan tó ń sọ, mo gbọ́ sápò mi, ṣáà fún mi, ṣáà reply ẹ̀.
Tó bá jẹ́ pé o sì ń fi etí yẹn gbọ́ràn, ìyẹn sì dáa. Sórí at this point in time, advice kan péré ni mo ní fún ẹ.
Kò sọ fún ma gbọ́.
My dear brother, run for your life. Run for your life.
Ṣèyí, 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 ọkọ mi, Ṣèyí, kí ló ṣẹlẹ̀? Tó ló ń lọ.
Adẹ́rọ̀.
Ó ń bẹ̀ látẹ̀gùn dá mi lóhùn. Kí ló dé, kí ni mo ṣe?
Ó ṣe mi ò ṣe kankan fún mi.
Ó dá ẹ, kí ló dé tó páàkì gbogbo aṣọ ẹ̀ báyìí?
Mo dẹ̀ ń bi ẹ́ pípọ̀ kí ló dé, ó dá mi lóhùn ní kò sí nǹkan kan.
Mo lọ bí kankan. Ibi tí mo lọ jìnnà, ibi tí mo kọ́ máa yà ló pọ̀. Yẹ mo tẹ̀fẹ́ tí sáré dé jọ́sí ìfẹ́ lórí mọ̀ sí tó.
Ọkọ mi, ẹlẹ́dàá mi ò mà ní jẹ́ kó lọ rí mọ́mí ẹ̀. Bínú ara ẹ̀ góńgó ló fi sọ fún mi wípé mọ́mí ẹ̀ ò gbọ́njúmọ̀ yẹ.
Lóòótọ́ èmi ni mo sọ fún ẹ pé mi ìgbójú ọmọ mọ́mì mi lótìtọ́. Èmi náà mo tún fàsìkò sọ fún ẹ pé mọ́mì mi fẹ́ lọ rí ní jọ́sí mi dẹ̀ ní pé ọ̀la náà ni màá dé jọ́sí lẹ́lẹ́ mi báyìí.
Ṣé mo ti ṣẹ̀ ẹ́? Àbí tó bá yẹ pé mo ti ṣẹ̀ ẹ́, màá bẹ̀ ẹ́. Báyìí, gbogbo nǹkan tó bá fẹ́ gbọ́ pátápátá ni mo máa sọ fún ẹ. Gbogbo ẹ̀ pátá ni mo máa sọ fún ẹ, mi ní fi kankan bò. Ṣá máa lọ jọ.
Ọmọ tó ṣẹlẹ̀, ó fẹ́ kí n lọ àbí? Mo ti gbọ́. Ẹ àwọn iṣẹ́ Ọlọ́run, àǹṣe Ọlọ́run máa ń da ẹjọ́ wa. Bó tó bá ṣe ọkọ fún mi.
Má ṣe.
Tó lè ṣe kó lè mú òun wá ṣe fún mi. Ráìsì ló ń mi jẹ. Ráìsì tó dé wà wọ́n mi jẹ, ráìsì tó jì mí ló ń mi jẹ. Ó tán, tẹ̀kẹ́rù wọlé, ó tán mi lọ́bì kankan mọ́.
Ráìsì tó jí mi.
Tó jì mí, ó tán.
Máa bẹ̀ sí.
Ìyá bá kó wọlé tó wá.
Ṣayé, yẹ, ọlọ́run, ṣayé, yẹ, ṣàánú mi, ṣayé.
Adéròjú. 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 Adéròjú.
Ṣáàkì, irú ìwà pálapàla wo lòun ń sìn? Ó ṣàrí pé mo ń struggle, ẹ̀yìn dùn mí, mi lè bẹ̀rẹ̀ dáadáa gbálẹ̀. Ó lè gbàgbálẹ̀ lọ́wọ́ mi nìyẹn. O tún wá sọ lẹ́nà pure water sílẹ̀ ilẹ̀ tí mò ń gbá.
Well, ẹ má bínú, mi ò mọ̀ pé yín ń dùn yín. Then ọwọ́ ń dùn mí, mi ò lè gbàgbálẹ̀ yẹn lọ́wọ́ yín láti gbálẹ̀.
Ọwọ́ ń dùn wọ́.
Bẹ́ẹ̀ ni mo.
Ọwọ́ ń dùn wọ́. Ó yá, fi egbò tó wà lọ́wọ́ yẹn fi hàn mí.
Kò ń ṣe pé mo ní egbò lọ́wọ́, nǹkan tí mo ń try láti sọ fún yín ni pé ọwọ́ ń dùn mí, mi ò lè gbàgbálẹ̀ yẹn lọ́wọ́ yín, mi ò dẹ̀ lè bẹ̀rẹ̀ láti gbálẹ̀.
Ìkà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà o. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé òkú lẹni tó fún yín lóyún?
Ṣáàkì, irú question jàtijàti wo ló bí mi yẹn? Ọ̀rọ̀ yẹn dẹ̀ ó jọ ẹnu ẹ lọ.
Ṣé fẹ́ kí ìgbálẹ̀ bọ̀ mí lójú ni?
Ìwọ àti àwọn òwúlẹ̀ tó ń sọ̀rọ̀ mi gan-an. Gbọ́, ibo ló ti ń gbọ̀gbọ̀kúgbọ̀? Ibo lẹ ti ń sọ̀sọ̀kúsọ? Talent tó ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ fún ẹ.
Ṣé rí ìtẹ́ kọ́kọ́ sọ yẹn ni màá kọ́ dáhùn. Ṣé mọ̀ pé tí ọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Ẹ kò ṣẹlẹ̀.
Ẹ̀sìn dé. A kì í ṣàṣírí lójú ọ̀fọ̀n torí tó bá délé a máa tún pẹpẹ. Àṣé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ téèyàn bá bẹ́lẹ̀ dá ẹ̀ sọ ní kọ́ làṣírí.
Ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Òwe ló ń pa látàárọ̀ yìí, kò yé mi, mi ò understand.
Bímpé, ṣé nítorí pé kò dàrú fún mi, ọkọ sá lọ, kò síṣẹ́ lọ́wọ́ mi, ní ìrí owó.
Gbogbo wọ̀nyẹn ni mo ti mọ̀, kí ló dé?
Láńlọ́ọ̀dù lémi kúrò lé. Mo wá gbéra mi wá bá ẹ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti kékeré.
Mo dẹ̀ gbà ẹ́, mo tẹ́wọ́ gbà ẹ́ o.
Mo mú kí n forí pamọ́ sọ́dọ̀ ẹ. Mo dẹ̀ wé bí ọ̀rẹ́. Mo sọ àṣírí kan ṣoṣo tí mi sọ fún ẹ dá láyé kọ́kọ́ rí, tó dẹ̀ wúwo lọ́kàn mi. Mo dẹ̀ sọ fún ẹ kọ́kàn mi lè fúyẹ́. Mi pé ó dẹ̀ pé àbúrò ẹ Ṣákì, ó dẹ̀ sọ àṣírí mi fún Ṣákì, wá ń wò mí lójú.
Ṣáàkì ń bi mí wípé ṣùkúrú fẹ́ mi lójú.
Ṣáàkì, Ṣáàkì, olórí burúkú bá lọmọ yìí o. Olórí burúkú ni mo sọ fún tòótọ́, but àṣírí náà lèmi náà ṣe sọ fún un. Èmi náà ṣe láṣìírí fún un kó má sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. Ọ̀rẹ́ mi, békebèke ọmọ yẹn ti pọ̀ jù, mo kìlọ̀ fún un pọ́rọ̀ àṣírí ni. Mo dẹ̀ sọ láṣìírí fóun náà. Àbábọ̀ ọ̀rẹ́ mi fi yá mi, dáríjì mi. Pé kó kí.
Bímpé, ó sọ ọ̀rọ̀ mi fún Ṣáàkì. Ó fi sọ̀rọ̀ àṣírí fún Ṣáàkì.
Àṣírí ni.
Ó sọ àṣírí mi fún Ṣáàkì àbúrò ẹ̀. Ọ̀dà.
Torí mi jọ wo jọ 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 yọ́nú sí mi, má bínú sí mi. Má bì mo wá jẹ́ ń báyìí mo má ọ̀rẹ́ mi jọ jọ hà.
Ayé yìí o, ogun la wá jà. Ogun la wá jà láyé. Ayé yìí ẹ̀, ogun la wá jà. Bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó ń bá wọn kan nínú. Bó ti ń rìn tó ń yan, ó ń bá wọn kan nínú. Ẹ̀bùn tó ní ẹ̀, ó ń bá wọn kan nínú. Bó ṣe ń yan fàǹdà yẹn, ó ń bá wọn kan nínú. Kò sóhun tí wọ́n ṣe tó dá lójú wọn. Ayé yìí ẹ̀, ogun ni. Ìfẹ́ ojú là ń bára lò nílé ayé. Ìfẹ́ ojú là ń bára lò nílé ayé. Àtúbọ̀tán ni kádẹ́ máa rò, torí kò sóhun tó gbé o ẹ̀. Kò sóhun tó ṣe tí ò ní bá. Ẹ̀bùn mi yàtọ̀ sí tìyẹ, má fi wéra wọn. Torí pé Ọlọ́run ló jẹ́ kí adé mi rojú. Ọlọ́run ló ń dé mi ládé ó dẹ̀ rojú. Ìfẹ́ ojú ìfẹ́ tán là ń bára lò nílé ayé.
Kí ló ṣe? Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Arábìnrin, kí ló kò sí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Omira.
Omi ra kẹ̀.
Mọ́mì, kí ló ṣe?
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Àsìkò tó nìyẹn.
Mọ́mì ẹ, ṣé ìjẹ́ dọ́kítọ̀ ni?
Àsìkò tó nìyẹn. Àsìkò tó nìyẹn jàre. Ó yá, ó yá, ó yá, ó yá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, Ọlọ́run á ṣẹlẹ̀ àtàlàfíà. Àsìkò tó nìyẹn.
Àsìkò mọ́mì, ṣé ìjẹ́ nọ́ọ̀sì ni?
Gbàgbàgbàgbà. Àsìkò tó nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
I just wanna have fun. Kò sí nǹkan tó ra fún mi lẹ́yìn tí mi ò mú.
Babe, fọkàn rẹ balẹ̀. Kò sí nǹkan tí o fẹ́ tí mo lè rà fún ẹ. Àtòrí àtọrùn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sí ìtẹ́sẹ̀ ò lè gbé sáré.
Are you sure?
Sure.
Anyway, mo believe ẹ ṣá.
Babe, wọ́n mọ̀ ń dúró dè o.
Fún mi ní few minutes. Mo ń bọ̀.
Alright, no problem. Take your time.
Tómi, mi ò bá advice pé kó má tẹ̀lé bọ̀bọ̀ yẹn lọlé.
Why? Kí ló ṣẹlẹ̀?
Àtẹ̀kán tí mo ti dúró sí ibẹ̀ ni mo ti ń rí ìtọ̀ tẹ̀. Irú ọkàn ẹ̀ sí ẹ ò dáa.
Ṣó máa bẹ̀rẹ̀? Ṣó máa bẹ̀rẹ̀? Wo, èmi ń jáde lọ.
Tómi, má lọ.
Mo ní mo máa lọ. Ah, máa rí ẹ later.
Tómi.
Ah, mo ní máa rí ẹ ní hostel. Máa pè ẹ́.
Ah, ìwé yìí ti sú mi o. Kò tiẹ̀ fẹ́ wọrí mọ́.
Ó jẹ́jẹ́ kó wọrí, èmi ò lè bẹ lecturer o.
Get a hold of yourself. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ lómi, mo fẹ́ lómi ni.
Kí ló ń sọ? Ta ló fẹ́ lò ẹ́?
Dírújú rí mi pẹ̀lú Kọ́lá. Ó dẹ̀ ní pé kí n má bàa jáde, ṣùgbọ́n ó lérò ọkọ ẹ̀ ò dá sí mi.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti ẹ̀ àjọ jáde, a wà lórí bẹ́ẹ̀dì ni. Mo sì fẹ́ gbígbá sí mi lórí nìyẹn, ó rò bí mo ti sùn lọ.
Ah! Ìgbà!
Ọ̀pọ̀lọpọ̀ flower vase tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ní mo gbé tí mo là mọ́lẹ̀ lórí. Ó ní mo fi escape. If not, àmọ́ nǹkan tó bá máa ṣẹlẹ̀ báyìí.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Please spare me your stories. You know I was reading before you came in. Please allow me concentrate.
Ọ̀lẹ́ tèmi kúkú mọ ìwọ ìjà. Wọ́n ní kò ní da fún ìyá ẹ̀, ó náà máa da fún ìyá gbogbo wa. Tó bá jẹ́ pé èmi ló sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún mi, mi ò ní tẹ̀ta.
Irọ́, mi ò mọ̀ pé bó ṣe máa rí ni mo ní kíkan lọ ṣe fàájì kékeré pẹ̀lú Kọ́lá ni.
Wo ṣáà máa dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́dàá ẹ̀kọ́ ẹ̀yọ. Jókòó, jókòó, jókòó tí ẹ kó tẹ̀ relax.
Oh, they show concern. Kí ni ṣé mo ṣàṣọ fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà? Ó dáa, jókòó. It is okay, sit. Ah.
Lọ́kítà kọ́kọ́ lọ fún lómi tútù.
Sit down. Omi tútù báwo? Ṣé gìrì ṣe ní okay?
Mo fọ́ ọ. Tó bá sọ fún mi wípé màá yẹn ò ní wá sí class, mo máa jiyàn.
Wọ́n sọ fún ẹ, ó jiyàn. Ṣebí everybody ló wà ń bẹ́ ń gbà dèròjú sọ fún wa pé máa yóò ní wá.
But girls, girls, this is kind of weird. Mr. Agbaje ò ń pa class jẹ now. So what happened? Kí ló ṣẹlẹ̀?
The reason why he didn't show up in class is nobody's business. Then mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò kí ṣe kí mo máa ń guess àwọn nǹkan tí máa ń sọ o. You Tomi, let me bust your brain. You've been crushing on the HOD of our department for a very long time. Ó dẹ̀ máa ń sọ fún wa pé o ò like man yìí rárá, pé o despise ẹ̀ gan. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
What?
Oh, ó yà ẹ́ lẹ́nu. That is the same way tí mo ṣe read mind Mr. Agbaje tí mo fi mọ̀ pé wọ́n ní wá.
Ayé burú jù láyàn lọ. So bó ṣe máa ṣe bẹ́ẹ̀ nípò like o despise lecturer wa, HOD wa. Àṣebù ń crush on ní.
Fi mí sílẹ̀. What's your business? Fálànà rántí ẹ̀. Kí ló kàn ẹ́ ń bẹ̀?
Mi ò lè ràn.
Fi mí sílẹ̀.
Mi ò kí n ṣe tailor, mi ò lè rán.
Ọlọ́run kò máa ṣọ́ràn.
It's okay, girls, it's okay. Ẹ má fi ṣe ẹ̀yẹ́ náà. Ẹ wò, ṣe rántí pé a ní test GNS 101 lọ́la. So let's read. Ẹ jọ̀ọ́, ẹ fi sílẹ̀. Ah ah, what's that?
Ìwé wo lẹ̀ ń kà kiri? Ìwé wo lẹ̀ ń kà? How sure are we pé lecturer tún máa show up? A máa kàwé lásán, lecturer ò ní show up. Ẹ jọ̀ọ́ madam, madam tó rí vision, ẹ try láti confirm náà kó tó di pa bẹ̀rẹ̀ sí ń kàwé. Èmi ò lè waste time mi.
Mo lè read mind ẹni tí mo bá ń rí nìkan ni o. I can't see the future.
Please, let's read.
Ṣó ṣe rí ìwọ bó ṣe wà olódò ni ẹ? Kàwé o ò lè change, o ò lè change.
Kí ló kàn ẹ́?
Okay o, à ń gbọ́ yín o.
Orúkọ tèmi ni Bukola Bákàrè.
Orúkọ tèmi ni Yẹmí Adéyẹmí.
Orúkọ tèmi ni Tósìn Bánjọ, ṣùgbọ́n àwọn èèyàn máa ń pè mí ní Slim.
Muslim lóòótọ́. Ẹ kí lẹ fẹ́ ká ṣe fún yín?
Ọ̀rẹ́ mẹ́ta làwa náà nínú ọgbà yìí, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe jẹ́ ọ̀rẹ́ mẹ́rin.
So kí wá ní àwa ọ̀rẹ́ mẹ́rin lè ṣe fẹ́yìn ọ̀rẹ́ mẹ́ta o?
Ó kàn wá ká darapọ̀ mọ́ yín ní ká lè pé méje.
No problem, ìyẹn náà nice. Ìyẹn náà nice. Bọ̀ ṣé wàá mọ nǹkan? Báyìí jẹ́ mẹ́rin yìí, a wà òkè láti jẹ́ mẹ́rin. Bọ̀ tó bá ti tó time.
Africa Afana. Ẹ̀yin ladies, ẹ kú fàájì.
Báwo ni?
Ọ̀rẹ́ mẹ́rin tó ṣá proper.
Ó lẹ́nu.
Ó mọ yàn. Anyway, tí ó bá ti tó time, ẹ̀yin fúnra ara yín máa mọ̀, ṣẹ́ gbọ́.
No, má sọ̀rọ̀ báyẹn náà. Ó kò lè jẹ́ pé wọ́n like wa lásán ni, àbí? Wẹ̀yìn girls, tẹ bá need anything, àbí bí ẹ fẹ́ wá kí wa lé ni o, or ní láti ṣe hi to anybody, we are free. I understand? But àwọn mẹ́rẹ̀ẹ̀rin tẹ̀ ń wò tájọ́ rẹ̀ mẹ́rin, we are okay the way we are. A need ọ̀rẹ́ mẹ́ta kó wá jẹun wá ká wá di ọ̀rẹ́ méje. Ṣé understand?
It's okay. Ìyẹn náà dáa.
All right, take care.
All right.
Ẹ make sure pé ẹ fojú sẹ́kọ̀ọ́ yín o.
All right, ma.
Ẹ kàfé ò lọ́lé o.
See you around.
Looking beautiful.
Thank you.
You're welcome. Ọ̀rẹ́ mẹ́ta, ọ̀rẹ́ méje.
Ọ̀rẹ́ méje.
Ọ̀rẹ́ ìfẹ́ náà máa jẹ́ o.
Ìwọ ó mọ kankan ṣáà wo nǹkan tó fẹ́ wò tán. Ká ṣe business náà kí n pa ẹ́ dànù, kó kú dànù, gbogbo owó èmi nìkan máa dá nǹkan mi ná. Ọ̀run wa tí máa lọ náà ti tiẹ̀.
Àá ń kú. Kí ló tẹ́ fi gbogbo ara ṣe oró?
Ṣé mi?
Nú ẹ̀yin kọ́, ọ̀nkú tó wọ black yẹn gangan ni.
Abẹ́mi.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ni. Kí ló tẹ́ fi gbogbo ara ṣe oró? Àwọn ń lékun sí yín, ṣùgbọ́n ẹ̀yin léjò sí wọn. Lóòótọ́ nínú gbogbo ohun tọ́lọ́run dá, ènìyàn ló burú jù, ṣùgbọ́n ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní ẹ̀yà Fáráò.
Babe, kí ló dé? Ṣé kò sí? Bukola, kí ló ṣọ̀rẹ́ ẹ̀?
Jọ́ṣọ́ mọ̀ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni tó fi bá mi sọ̀rọ̀ báyìí. Òun insult mi ní now.
Àní ẹni bíi tí ń pọnmọ́ rẹ̀ balùwẹ̀ ní bọ̀dá ìṣe. Yes, tẹ́yìn ṣe ń try láti change life wọn for good. Bẹ́ẹ̀ náà làwọn náà try láti dá ẹ̀mí légbodò. Ẹ jẹ́ jìnnà sí wọn. Because torí project tó wà wájú yín, wọ́n ń try láti pa yín. Ohun tọ́rọ̀ lọ́kọ̀ wọn ni mo gbọ́ tí mo sọ fún yín yẹn.
Èrò ọkàn wo ló ń sọ náà? Nǹkan tó mọ̀ ló ń sọ, nǹkan tó rí ló ń sọ. Èrò ọkàn ló ń sọ, ayélujára kí lórí tó ń sọ tó sọ̀rọ̀ sọ lẹ́nu. Imagine. Níbo mo ti mi lè rí?
Má bínú.
Insult lele.
Ó kàn jẹ́ pé táyé ò bá rí, ayé ò kì í wí o. Kí ṣoore-ṣoore kó máa ṣe lọ. Ìmọ̀ràn mi fún ṣìkàṣìkà ni wípé kó jáwọ́.
Ó ti yé mi báyìí. Bukola, ìwọ àtọ̀wọ̀n ọ̀rẹ́ ẹ máa lọ sóstẹ̀l. Máa bá yín very soon. Má bínú.
Ẹ ṣáà jìnnà sí wọn.
Insult lele náà, mi ò like orúkọ tó ṣẹlẹ̀ nígbà yìí, mi ò like ẹ̀.
Easy, please.
Insult lele náà.
Easy.
Obìnrin bìnrin lásán, ó sọ̀kan tó jẹ́ òrí. Bí wọ́n ti mọ̀ mí, ṣé ó tó mọ̀ mí bí kọ́tà tẹ́lẹ̀ rí ni? Rubbish. Ìwọ ló fa ogbélé. Ìwọ ló fa ogbélé. Ó dẹ̀ dùn mí gidi gan fún ẹ.
Má bínú. Owó yẹn ṣé wàá transfer fún mi sìn ìbàdí bẹ̀rẹ̀ láàárọ̀ la. Mi fẹ́ dúró di next week mọ́.
Kí ló sọ́n sí náà?
Yes, ń pẹ́ dúró ń dọ̀ṣẹ́.
Wà ọ̀rẹ́ mi, ṣé àìjẹ́ jọ ń ṣe business tó jẹ́ wípé owó máa ń wà ní àkáǹtì mi tó jẹ́ wípé inú àkáǹtì àti àwọn amóhùn fi ṣe business àfẹ́ ṣe.
Ẹ pàdé mi change ló constant jù ṣó yẹ já ṣe lè báyìí.
Má wulẹ̀ lágùn jìnnà, màá ṣe sẹ́ later, inú ń bí mi for now, mo lè ṣe anything for now, inú ń bí mi because gbogbo ọwọ́ mi gan gbọ̀n gbọ̀n sí, mo lè ṣe anything for now, màá ṣe for later.
But obìnrin ò lè wọn ò lè bà business wa jẹ́ náà.
Admit it. Ó fọkọ̀. You know I always admit men are wrong. But in this case, I am not wrong.
Èmi ò rí nǹkan tó ṣe tó bá dùn. Ká sọ òtítọ́ kẹ́yẹ oko fò. Bá a bá parọ́ kò ní kẹ́yẹ oko má lọ.
But ọ̀nà tó gbà ṣe yẹn kò dáa. It is even risky for her.
Risky?
Yes.
How?
Now let me break it down. Bó ṣe sọ ọ̀rọ̀ yẹn bẹ̀ yẹn níta gbangba, ṣó mọ̀ pé bọ̀bọ̀ yẹn lè padà wá kó wá hà mí? Àbí o ò rò rárá ni? Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù níta gbangba.
Wo, igbá ni wọ́n pa. Ẹnìkan kì í pàwọ́. Àti wípé orí ìjà mi lọ́rùn kò ní fún ṣe.
Àmì girlfriend, at the same time, you really need to be very, very careful.
Ṣeré, ṣùgbọ́n pé mo ti support ẹ tẹ́lẹ̀, but I have to be honest with you. O need láti wà very careful. Má wà careful pẹ̀lú àwọn nǹkan tó máa ń sọ.
Okay, mo máa change. Torí èmi náà mọ̀ pé nǹkan tí mo ṣe lẹ́ẹ̀kan yẹn mi ì ṣẹ́nu kù rárá. Don't worry, I will change. Ẹ wo, ebi ń pa èmi o.
Ebi ń pè mí náà. Ta ló máa dáná? Tajudeen for organizer ni.
Ṣèbí mi ṣàmú dáná. Èyí mo dáná last time mi lè dáná.
Ebi ò pa mí.
Ebi ò pa mí
Ẹni tó bá pa kó lọ jẹun.
Wá ẹlẹ wá ọmọge ẹ torí inside life bẹ́ẹ̀ láti rí five life. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn àtijọ́ wà àti rò pọ̀ nìyẹn. Gbé kúrò lára pé yé máa ka gọ́gọ́ ọjọ́ òun ló fẹ́ ṣe yẹn dà.
Jọ tiẹ̀ sọ fún mi, ọjọ́ mẹ́rin ló fẹ́ máa ka gbọ́gbọ́ dà? Kó dẹ̀ máa wo ọjọ́ kí náà tá máa ṣe level yẹn, kó ṣe pé bóyá balẹ̀kùn yẹn ní títì pé báyà wà lájà àṣà bá ẹni virgin àbí ṣá bá ẹni virgin ni. Tó bá ń pé Ọlọ́run, I swear to God, tó bá ń pé virgin la bá ẹ, ó possible pé mi nìkan ni máa ṣe àbí mo parọ́ ni.
Ẹ wo mọ́sọ̀, gbogbo àwa tá a dúró èlò tí ìhò wa rí náà.
Ajé.
Ó lè máa date gbogbo wa. Ẹ ó kàn máa ń tó máa ṣe Fèmí ni pé Fèmí ní Monday, wà fún un ní Tuesday, Wednesday, Thursday. Sórí ọjọ́ tó kù ìwọ fi sinmi, bàbá gọ̀gán sinmi nígbà tó ṣẹ̀dá ayé.
Ẹ mọ̀ kí tó ṣẹlẹ̀, ẹ̀yin tèmi, ẹ ní sùúrù. Ṣé àwọn ọmọ yìí ìjọ ta ṣeré ẹ̀ fún ó máa lẹ́yìn tó gbádùn. Bó ṣe pé mi ló gbádùn, bó ṣe pé ìwọ àbí ìwọ, ẹ jẹ́ kó mú yàn kan náà. Babe, mú mi máa tọ́jú ẹ.
Ọlọ́run, Ọlọ́run.
Òró dáadáa o.
Mú mi máa tọ́jú ẹ.
Wo ṣẹ̀dá mi o.
Ọlọ́run.
Ajé.
Ọlọ́run.
Kò kí ń ṣẹjọ́ yín. Ó di ọjọ́ alẹ́ kí ọlọ́mbrẹ́là yín tó mọ̀ pé ẹrù lòún rù. Ìgbà díẹ̀ báyìí ló kù fún yín tẹ́ máa fi ṣẹ̀sín.
Òróró láàrin ẹ̀rọ òróró fọ́ mẹ́ràn ẹ̀rọ bàjẹ́.
Ẹ̀sùn lè ké fẹ́ ní bọ́ọ̀lù.
Come on.
You don't judge people like that.
Òróǹro
Ṣé o mọ̀ pé àwọn èèyàn ọ̀pọ̀ ló fojú ju ẹkùn tí wọn ò lè pẹran jẹ? Ṣórí ẹni tí ayé bá ń lé tí wọn ò bá, òun ni wọ́n pè ní àlébà. Ẹni tí ayé bá fẹ́ súnmọ́ tí kò gbà, òun ni wọ́n pè ní olóró. Òun mi ò kí ń ṣe cultist o. In fact, mi ò ní wọn lọ́rẹ̀ẹ́ rárá rárá.
Anyways, a kì í gbókèrè mọ́nà torí ìsúnmọ́ ni láìmọ̀ ṣe ni. Sórí tí mo ṣe súnmọ́ ẹ yìí, mo ti rí i pé o kì í ṣe cultist rárá. Mo ti gbà ẹ́ gbọ́.
Ṣe jà ẹ̀.
Ah, o ní láti máa pariwo pé o kì í ṣe cultist, mo mọ̀ already pé o kì í ṣe cultist.
Hey Shade, I've been looking all around for you.
How far now? What happened?
Èmi ti fẹ́ máa lọ hostel.
Why?
Mi ò ṣe anything inú school mọ́ now. Ó jẹ́ kí mi máa lọ.
Dúró dè mí now, please.
Suicide is not an option.
Suicide? How do you know?
Sórí, Ọlọ́run fẹ́ kí n help ẹ ló jẹ́ ká pàdé lénìí. And mi ò lè help ẹ tí mi ò bá mọ nǹkan tó ń bá fún mind ẹ. So what is it?
I truly need help.
Ẹ̀bùn oníkálukú
Dúró. Ṣé bó ní lecturer Bambo ló fẹ́ rí mi ni?
Ọmọ àsè kò sí lẹ́ṣọ̀ àkọ́kọ́ tó fẹ́ rẹ́ bíbí àwọn àgbààgbà fìrìyọyọ náà gbà ló fẹ́ rí ẹ̀. Bàbá, signing out.
Gbogbo ọdún láyé.
Kí ló ń ṣẹlẹ̀?
Wà àbóló máa fún. Ẹgbẹ́ ìjà ẹ̀ máa ṣe bí olóṣì inú ọgbà.
Ìkànnì ẹ o, èmi àti èdè jọ ń sùn, a jọ ń gbé. O ò sọ fún mi pé nǹkan tó tó lè ṣẹlẹ̀ sí ẹ kò dáná o. Ah ah. How do I explain this? Ẹni tó lójú lójú ń tì í.
You know what? You are not alone in this. We are in it together. I will help you, and God will help us all.
Thank you. Baby, ṣe sùúrù now. Mi ò sọ pé mi ò tẹ̀lé ẹ lọ. But mi ò lè dá lọ because èmi àti Adéròjú nìkan la wà around and Adéròjú kan jáde ní lòun bọ̀, wọn ò ní pẹ́ dé. Please just chill for her. Let her come back, then we can go.
Ọ̀rọ̀ ẹ yé mi, bó ṣe mọ̀ pé outing wa ìkùn ń ṣìrìn alẹ́. Torí ẹ̀mí ń kanjú, àbí guy, kí ló rò?
Kò síkú tí ọ̀rọ̀ ẹ̀dìyẹ tèmi lọ́rùn. Anyhow, bí báyìí fẹ́ sí ni. Tó bá yẹ pé ká ṣeré jáde ká ti bẹ̀ lọ club ni, I'm cool. N tí mo ṣáà mọ̀ ni pé mo free lónìí dáadáa.
Ah, ọ̀rẹ́ mi ò kí ń ṣe ọmọ àlè.
Hello.
Kí ló tó yẹ pẹ́? Ṣèbó sọ fún mi pé o ò ní pẹ́ dé. Ah ah, látàrọ̀ tó ti lọ, ó sọ fún mi pé òun bọ̀, mo tún pè ẹ́ náà, ó sọ fún mi pé o ti fẹ́ dẹ̀gbẹ́ lé pé o ò ní pẹ́ délé.
Má bínú, ẹjọ́ tí mò ń rò ni, má bínú.
It's okay.
Má bínú.
Meet Williams. Ọ̀rẹ́ Gabriel.
Oh, hello.
Oh, hello. How are you?
So, ṣá lè máa lọ báyìí?
Ah, no. Ṣùgbọ́n pé mo ṣẹ̀ṣẹ̀ dé ní máa ní láti freshen up. A máa change. Ṣé báyìí mo yìí fẹ́ lọ ni? Ṣóun náà wo baby, wọ́n ní pé ká tẹ̀lé àwọn jáde. So bí a ká change or wọ ìwà òkè báyìí kò yíwọ́ bàtà. Èmi nìkan ni mo kàn ní láti change.
Just make it snappy.
All right, baby.
Oorun tí a bá sùn láti ọjà kan títí di ọjà mìíràn, ó ti di ikú. Opportunity comes but once. Tó bá jẹ́ èmi ni, màá sọ èrò ọkàn mi síta.
Ìyá Mùtún, ẹ tún ti dé. Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi kí lẹ rí sí wọn báyìí.
Seriously, tó bá yẹ pé mi ló ń refer sí, ó dà ń gbọ́ guest right. Nítorí tí mo ṣe ń wo yìí ó dàbí apple, ó wù mí jẹ. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ funny rárá. Adéròjú, nǹkan tó wà lọ́kàn mi ṣe kí n sọ jáde.
Ẹ sọ̀rọ̀ ẹnu yín, ayé ò ní mú yín sí.
Bùkọ́lá, òdòdó yìí wù mí láti já. Can I?
Òdòdó.
Bẹ́ẹ̀ lè rí ṣe tó lọ. Wọn ò rẹ́yẹ bí ọ̀kí mọ́. Àbí ẹyẹ wo ló lè dárò bí àgbẹ̀?
Ló lè kóso bí àlùkò. Àní òsè bí atọ́lágbé mi. Ọmọ wa, ọmọ ẹkùn. Ah! Ọkọ mi. Ìgbọ̀dọ̀ àṣìṣẹ́rẹ́.
Má sọ fún mi pé o gbọ́ rí.
Mi ò mọ̀ o, àfi bó ṣe ń sọ fún mi.
Má sọ fún mi pé mi ni first person tó máa kọ́kọ́ sọ fún ẹ pé ó rẹwà lóbìnrin.
Ó dà, mo ti gbọ́ rí.
Kí ló wá ń sọ tẹ́lẹ̀? Ó yá, sọ fún mi, ọ̀tá ló kọ́kọ́ sọ fún ẹ rí? Àbí ta ni àwọn tó ti sọ fún ẹ rí?
Kọ́lá ni. Bùkọ́lá ló sọ fún mi pé èmi ni mo rẹwà jù láàrin gbogbo àwọn ẹlẹgbẹ́ mi.
Ṣé lè kó believe ọ̀rẹ́ ẹ̀ ṣá? So possible kí ọ̀rẹ́ ẹ máa dédé yín ẹ̀ pé wọ́n ló rẹwà jù?
Wo Williams, bóyá ọ̀tọ̀ ni àbírọ̀. At least it always makes me feel good whenever tó bá sọ.
Anyways, ìgbà wo la máa ríra o?
Ṣé báyìí ṣe ríra tó of recent ni?
Tó bá ṣe é ṣe ká máa ríra lójoojúmọ́, mi ò mind.
Okay, mo ti gbọ́. I will see you soon.
Àṣẹ̀ṣẹ̀ yọ ọrùn ló máa ń mú orí gbóná. Tó bá dìyà lẹ́ta, á di kó máa mú ooru.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ọkùnrin ò ṣe nẹnu fún. Starting ni púpọ̀ nínú wọn ní. Díẹ̀ nínú wọn ló ní finishing. Ọ̀rẹ́ mi, you have to be very smart. Ṣùgbọ́n.
Mo ti gbọ́. I will be very very smart. Yeah?
Ilé ìdùn tí ń ṣe èmi mo find you, èmi mo when are we seeing, when are we?
Ẹ bọ̀, ó mọ̀ kí mo find you lọ́nà.
Ṣáà wà careful, that's all.
I will be careful, don't worry.
Adéròjú.
Baby, báwo lọ̀rọ̀ girl tí mo sọ fún ẹ?
Ọmọ òní ẹ̀ náà.
Fiyin, of course. The lady I told you was raped and recorded. Tí mo sọ fún ẹ pé ó fẹ́ commit suicide.
That's true. Mo ti bá ẹ̀gbọ́n mi yẹn sọ̀rọ̀ tó jẹ́ DPO, wọ́n dẹ̀ ní kí n máa rò pé àwọn máa get back sí mi. Tèmi ní pé kí n kàn sọ fún wọn pé òkè ó ti yá nígbà báyìí. So wọ́n máa arrest àwọn guys yẹn. Tí wọ́n bá dẹ̀ ti arrest wọn láti bẹ̀ lọ, plan mi ni pé àwọn human rights káwọn take over straight. Ní kò fọkàn ìbalẹ̀ ṣùgbọ́n.
Kò sí problem. Because I'm just worried about her. Kó má tiẹ̀ lọ ṣe rẹ̀ léṣe.
But you don't have to be worried.
She's really depressed.
Kí ló tún fẹ́ ṣe rẹ̀ léṣe fún? Anyway, kò ní ní láti ṣe rẹ̀ léṣe nígbà tó bá ti rí justice. So kí ló tún fẹ́ kọ́ ló ń ṣe fún un? Jẹ́ pé nọ́mbà What's that?
Baby, stay put. Just stay put.
Ó bẹ̀rẹ̀ tí ẹnìyàn fún pé nọ́mbà má ní nọ́mbà yẹn ti gbé. Má ní ìbọn ni mo tún pè tí mo kọ́ yìí. Jẹ́ kí n lọ mú second phone. What's that now? Kí ló ṣẹlẹ̀, baby?
Ọ̀rọ̀ girl yẹn náà
Ó ní láti ronú pa. Let me take my second phone. Kí n pe man bóyá torí pé wọn store nọ́mbà ilé lọ ṣe gbé call mi. I'm coming, baby.
Bó fọ́ mẹ́ràn ẹ̀rọ wa bẹ̀jẹ̀. Adéròjú. Adéròjú.
Ó dá mi lójú pé ẹ̀bùn tí mo ní yìí, ìwọ Ọlọ́run ló fún mi. Fínífíní ni mo máa ń mọ èrò ọkàn àwọn ènìyàn. Ẹ̀bùn tí mo ní ní, inú mi sì dùn sí. Kí ló wá dé tí mi mọ èrò ọkàn olólùfẹ́ mi? Ìwọ Ọlọ́run, kí ló dé tí mi mọ èrò ọkàn olólùfẹ́ mi?
O ò lè mọ èrò ọkàn ẹ̀ nítorí àtùpà kan kò kí ń ríran rí di ara ẹ̀. Ẹni tó nífẹ̀ẹ́ ni, tó dẹ̀ nífẹ̀ẹ́ tọkàntọkàn, ó máa le fún ẹ láti mọ èrò ọkàn ẹ̀.
Báwo ni mo ṣe wá fẹ́ ṣe é Tí mi ò ní fi àkókò mi ṣòfò.
Ẹ máa bá níyàn ìfẹ́ yín lọ ni. Tí Ọlọ́run bá fẹ́, á ní kó já sáyọ̀ fún ẹ.
Ta ni yín?
Èmi ni atọ́nà ẹ. Ó dẹ̀ lè pè mí lójijì ẹ.
Atọ́nà mi, atọ́nà mi má fi mí lẹ̀ o. Atọ́nà mi o, bá mi máa rìnrìn àjò ayé mi atọ́nà.
Move everybody.
Just dey touch person like that.
Those are accusations.
Hey, shut up. Keep quiet. Face your front.
Sọ fún yín pé ẹ̀sán máa ké. O ẹ̀yin lè gbọ́n pé ọlọ́pàá ń wá yín kẹ́ wá máa sá kiri àbí? Ṣé èèyàn kan wà nílé ayé yìí tó lè sá kọjá òjìji ẹ̀ ni?
Wo babe, yìí bẹ́ẹ̀ kọ́ la ti máa sọ yẹn. Ọlọ́run ti ṣe àtìrí wọn mú. Ọlọ́run tó dẹ̀ yẹ ká rá àwọn eléyìí mú, a máa rá àwọn tó kù mú. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ máa mú wọn lọ.
Ọ́fíìsà, ẹ má délé ló ń jàre, ọmọ àṣẹ ni kò ṣe pé bóyá sá àwa kan wá bíbá ẹni pé ká máa chill, gbà tó ṣe pé bóyá lẹ́bọ̀ lẹ́rù, a kan wá bíbá ẹni pé ká máa chill, ká farasin.
Ok, ẹ sá.
Àṣà o.
Ẹ sá lẹ́yìn fi gbogbo ìlú sílẹ̀ tẹ́ wá wà ní uncompleted building. Ṣó yá wèrè ni? So ọmọ ti wàhálà tá a ṣe ká tó rí yín, orí ẹ̀ ò pé rárá.
Ọ̀gá, iṣẹ́ rí, on a very good day, a lè sá fọ́lọ́pàá. Kí la fẹ́ máa sá fọ́lọ́pàá fún? Ọ̀rẹ́ wa lè jẹ́ ẹ̀. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa kọrin sí wa létí pé àwọn ọlọ́pàá ń wá wa kiri o, àwọn ọlọ́pàá ń wá wa kiri o, a dẹ̀ lè sọ, àwọn kan lè ti wá report wa wrongly, ṣe understand? Ọ̀rọ̀ ẹ̀yin ọlọ́pàá dẹ̀ rèé kó gba ọ̀fẹ́. Nǹkan tá a ṣe kúrò ní ibi táwa àtàkànṣe ó ní ká wá kàn farapamọ́ sí wa. A lè escape kẹ̀, a escape wa, a lè sá fún.
Kẹ escape ni ẹ sá.
A ní ká farasin ni bàbá kò ní bàbá ẹ sá.
Keep quiet. Ẹ escape, ẹ sá. Orí yóò pè rárá. Kí ni ìtumọ̀ escape àti sísá? Ṣó yá wèrè ni? Move! Move!
Ojú yàtọ̀ sójú o. Ẹ̀bùn wo ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ Adéròjú.
Jẹ́ ká máa gbé ẹ lọ sí hospital ní rárá. Why?
Mi ò lọ sí hospital. Ẹ kàn bá mi pe Williams. Tí mo bá ti rí Williams, I will be very okay. Ẹ bá mi pè é.
See babe, a sọ pé òní wà okay, but èmi máa suggest kó yẹ ká gbé ẹ lọ sí hospital náà. At least Williams máa wá block wa ń bẹ̀, àbí?
Mi ò fẹ́ kí Williams bá mi lọ hospital. Ó máa break heart ẹ̀ tó bá rí mi lọ hospital. Just call Williams for me.
Okay, Adéròjú, má worry, má bá ẹ pé Williams and I'm very sure pé o máa wá. But o ò lè wà báyìí. You need to put yourself together. So Williams ò ní rí ẹ, ó máa ń fẹ́, ó máa break down ni tó bá rí ẹ báyìí. Please.
Yeah, máa jára mi. Ẹ bá mi pè é.
Màá pè, má worry.
Àwọn pé tó bá dé ń sìn, ó máa dàbí magic ni.
Tó bá wà left to me, èmi á ní ká máa gbé lọ sí hospital.
Má worry, jẹ́ ká pe Williams tó fẹ́, please.
Oh. Adéròjú. Adéròjú.
Adéròjú, tell me, ṣó fẹ́ pa mí ni? Eh? Ṣó fẹ́ pa mí ni? Bukola ò jẹ́ kí n lè concentrate rárá, ó kàn ń pariwo nípa sọ pé kí n máa bọ̀, kí n máa bọ̀, fẹ́ rí mi, why?
Mo má dá Bùkọ́lá lọ. Ó ti lè exaggerate nǹkan jù. I only told her tó mi pé kán pè ẹ́. Bàtà wọn sọ pé àwọn máa gbé mi lọ sí school clinic. Mo dẹ̀ sọ fún wọn pé tí mo bá rẹ̀, I will be okay. That's all.
Okay, Adéròjú, sọ fún mi, kí ló máa ń fa sickness ẹ all the time? Ká tó ṣẹ́jú pé orí ti ń fọ́ ẹ, ká tó ṣẹ́jú pé mi understand.
Okay, see, there is something about you tí máa ń try láti get. And each time tí máa ti fẹ́ get kíní yẹn, òun ló máa result sí sickness mi. Baby, are you sure you truly love me?
Yes. Of course I do. Báwo ló fẹ́ mọ̀ pé mo love ẹ ju kí n fẹnu mi sọ fún ẹ náà lọ àti ìwà mi sí ẹ?
Ọ̀nà mi ò wà tó fi lè jẹ́ kí n má worry. You say you love me, I love you too.
Darling, are you sure everything is fine?
Everything is fine. You love me, right?
Of course I do, 100%.
If you love me, I love you so much.
Adéròjú mi ọ̀hún.
Baby.
You see, there's this feeling tí mo máa ń ní each time tí èmi àti ẹ bá ti jọ wà papọ̀.
Yálà wà nílé lọ́dọ̀ mi ní àbí anywhere.
So what feeling is that?
I can't really explain it, but it's a good feeling.
And the feeling is mutual.
Wow.
Mo kàn wá ń gbàládùra wípé kí èpo ẹ̀gúsí mi kó má padà wá di ohun àìjírí lọ́dẹ o.
Ìyẹn ò lè ṣẹlẹ̀ láéláé. Nítorí pé nínú mi, níwájú àti ìta, mo mọ̀ pé ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. Trust me, I can never get tired of you, Aderoju.
Neither will I. Ah, orí again. Oh.
Baby, mo tún ti gbọ́ tó ti sọ orí yìí again. No, mo gbọ́ tó sọ pé orí fífọ́ again. Baby, jọ sọ fún mi kí ni nǹkan tí ó máa ń fọ́ ẹ lórí. Anyway, mo ní láti dúró de opinion at this time. I need to take you to the hospital. Yes, wọ́n ní láti ṣe àyẹ̀wò fún ẹ because nǹkan tó lè máa fọ́ ẹ lórí all the time tó bá ti wá sọ̀dọ̀ mi mímọ́, orí fífọ́ dẹ̀ kì í ṣe nǹkan tó dáa. Oh, get.
Wo baby, I need láti lọ sí hospital.
Why?
Èmi mọ nǹkan tó ń ṣe mí. Sórí tí mo bá ti over stress jù, tí mo ti over rack brain mi jù, òun ló máa fà á torí fi máa ń fọ́ mi.
And kí ni reason tí wọ́n ṣe over rack brain ẹ? Ṣé òun compose orin ni? Tàbí I don't get, tàbí lecturer ni ẹ, like why? Kí ló dé tó ń?
Tí mo bá, wo baby, I said I'm fine. Wo ara mi ti yá gan-an. Má yẹ ká lọ sí hospital. I'm okay.
Are you sure you're okay?
I'm okay.
Okay, this thing is very simple. Fine, you're okay. Kò dìgbà tó bá worse ká tó lọ sí hospital now, you know? Okay, ṣe ọmọ ìkéré débi tá a máa náà sáfà bẹ̀rẹ̀. Let me just take you to the hospital.
No, wo mo ti wà okay fọ́ọ̀kan. Mo rí pé kò gbóná.
Baby, I don't like what you're doing now.
I'm okay. Ah, ti ẹ pọ̀, I'm okay. I'm fine.
Are you sure you're fine?
Yes. Ah, mo rí pé àmì ò gbóná mọ́ ni.
Babe.
Yes.
Mm?
Joshua lè bá mi get juice ní kitchen.
Of course, I will do that. Má tẹ̀ tún bẹ́ẹ̀ wo paracetamol náà torí orí tó ló ń fọ́ ẹ. But baby, ṣọṣọ́ pé o sọ fún rẹ̀ pọ́dọ̀ mi ń bí ló ń bọ̀.
No, I didn't tell her anything. But why tó fi emphasize lórí bí àwọn sọ fún àbí mi sọ fún?
Nothing serious. Nǹkan pé àwọn nǹkan míì wà tó lè ṣe fúnra rẹ̀. Kò ń ṣe gbogbo ibi tí èèyàn bá ń lọ náà lè máa ń sọ fún ọ̀rẹ́ ṣọmọ. Ilé ayé léwu. Ọ̀rẹ́ ò dẹ̀ sí káwé ní bá rìn lóko. So let me get you your juice, okay?
Okay, thank you.
All right.
Má pẹ́ jọ.
All right, baby, I'll be back now.
Arábìnrin, abẹ́rẹ́, lànà mi lànà mi lànà mi ní bàtà ké. Bálejò bá ṣìnà, àkókò adìyẹ àfọ̀nà náà. Wò ó ní ju 20 ìṣẹ́jú lọ láti máa tó ẹ. Nítorí èní ni arákùnrin rẹ ló máa fi ẹ́ ṣògùn. Gbéra bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, kó máa lọ sí ìlú kan tá à ń pè ní ìlú Ayẹni. Tó bá débẹ̀, béèrè Yakútọ̀, sọ fún wọn wípé ìwọ ni tinú ẹ̀yìn. Bó ṣe máa débẹ̀, àtọ̀nà àṣàtọ̀nà.
Ojú yàtọ̀ sójú o. Ẹ̀bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Baby.
Adéròjú. Oh,
Darling.
oh, oh. Adéròjú. Adéròjú. Ọ̀rọ̀ lẹ́yìn yóò níbo la ó gbéra yìí.
Down. Bó lọ́mọ yìí lọ? Àbára fún ni.
Òróǹro kò gbọ́dọ̀ fọ́.
Ah!
Aṣọ pin kò dẹ̀ ṣe dàbọ̀ra o.
Problem ti wà. Problem ti wà o, ẹran tí mo ti ń re láti jọ ìyẹn, ẹran tí mo ti ń tọ́jú tí mò ń bọ́.
Adéròjú.
Iná ń jó lọ́fà ọmọ kòkó báyìí. Hello, Yusuf.
Hey, oh.
Yusuf, there is a big problem. Ẹ o ti ń rí tọ̀dọ̀ tiẹ̀ ṣe, o ti ń sún àbí?
Adéròjú.
Tọ̀dọ̀ tèmi ó ti yíwọ́ báyìí. Ẹran tí mo ti ń tọ́jú látijọ́ yìí. Yes, my girlfriend. My girlfriend tí mo ti ń tọ́jú látijọ́ yìí, ó dà pé ó ti sá lọ mọ́ mi lọ́wọ́ o.
You understand? Bá mi pé bàbá, ó dà pé ó ti sá lọ, ó ti sá lọ báyìí, mi ò rí o. Yes, now drink tí mo fẹ́ fún náà ni mo ti fògùn sí drink yẹn already kí n dẹ̀ gbé fún. Ṣebí tó bá mú tó bá sùn náà la máa gbé lálẹ́ dọ́dọ̀ bàbá.
Ayé yìí o, ogun làwa já.
Àní mi rí mọ́ ṣùgbọ́n nǹkan tí mo sọ ni.
Ayé yìí ẹ̀, ogun làwa já.
Ah! Èèwọ̀ wà ńbẹ̀.
Bó ṣe ń lọ tó ń bọ̀ yẹn, ó ń bá àwọn kan nínú.
Ah! Ẹ! Ìlú ò mọ já sí. Ìlú ò mọ já sí ẹlẹ́dàá, ìlú ò mọ já sí.
Bó ti ń lọ tó ń lọ, ó ń bá àwọn kan nínú.
Ìlú ò mọ já sí yìí o. Yé!
Àwọn kìíní sí wálé.
Ìyá Kútọ̀. Ẹ kálẹ́ mà.
Ìdí gan lébè lẹ́.
Ẹ kálẹ́ mọ́ mi.
Ṣé ìyá rẹ̀ ràn sí mi?
Mi ìbọ̀rọ̀ owó wa o, ẹ lálejò ni.
Ẹ kalẹ̀.
Ǹlẹ́ ọkọ mi, ṣé dáadáa ni?
Adúpẹ́ mà, àlàáfíà ni.
Ń rojú ìdí o.
Bẹ́ẹ̀ ni mà.
Ìwọ lè mọ lọ́ntì ọ̀ bọ́ ọ bá délé. Wí fún ìyá rẹ pé owó mi kò fi ràn sí mi. Ẹ sáà mọ̀ pé àgbàlagbà ni mí. Ṣé wọn kọ́ mi? O ṣeun. Ǹdẹ́ ǹdẹ́ fàgá tí ń bẹ́ẹ̀ mẹ́rin kò fìdílé.
Ẹ ṣé mà.
Ǹlẹ́ ọkọ mi. Ń rojú ìdí o.
Kò yé mi gan tí mo ṣe débí. Torí tí mo ṣe ń bọ̀, ọ̀nà yẹn ń dàrú mọ́ mi lójú. Ṣùgbọ́n mo rí àwọn èèyàn tọ́ mi sọ́nà. Ọ̀dà. Adéròjú ni orúkọ mi.
Adé ojú.
Bẹ́ẹ̀ ni màmá.
Ìgbó kan rí mi mọ́ ọ́.
Tinú ẹyin.
Màámi, ikú tó wọlé tọ̀ mí wá kò dùn mí o, nítorí mo mọ̀ pé Ọlọ́run ló lẹ̀mí. Nǹkan ẹyọ kan tó máa ń dùn mí ní ìlérí tí mo ṣe fún yín tí mi ò mú ṣẹ. Òun ni mo máa ń bẹ Adániwáyé fún lójoojúmọ́. Adániwáyé dẹ̀ ti wá gbàdúrà mi. Ó ti ṣe ohun tí mo fẹ́ nítorí òun lọ́ba àṣekànmákù. Màámi, ọmọ kan máa wọlé tọ̀ yín wá láìpẹ́. Tó bá ti ní tinú ẹyin, kẹ́ ẹ ti mọ̀ pé ọmọ bíbí inú mi ni. Ẹ gbà á, ẹ fà á mọ́ra, ẹ fi ṣe rẹ̀ mí lẹ́kún.
Irú àlá wo wá lèyí? Bí ìsìn náà mo fẹ̀gbẹ́ lélẹ̀. Atọ́lágbé mi, ọmọ wa, ọmọ ẹkùn, ọmọ ológun àpẹẹrẹ mọ́, ọmọ eléwé tábà ní kí n wá òòṣà tí ń bówó jí. Ìbànújẹ́ ni kí má jèsì tójú òbí rọ̀rùn alákejì. Tí tinú ẹ̀yìn,
Bẹ́ẹ̀ ni màmá.
tinú ẹ̀yìn. Ṣó a lè jẹ́ pé ọmọ ọmọ mi ni ọ́?
Kò yé mi náà.
Ah! Elédùà, ọmọ tó bí o.
Mọ́mí ẹ̀ ń kọ́. Good. Ìwọ tí o ti wá dán ọmọ màmá tán tiẹ̀.
Àbí o.
That's nice. Okay, lọ bá driver mi ní inú mọ́tò sálẹ̀. Sọ fún pé àwọn provisions tí mo ra wá fún màmá pé kán gbé fún ẹ kó gbé lọ sí yàrá màmá.
Tèmi ń kọ́.
Má worry, èmi máa sort èmi àti àjọ sort ara kí n tó lọ. Àjọ máa ríra one on one.
Okay, sir.
All right. Yeah. Ẹ pẹ̀lẹ́ màmí. Yóò sí wàhálà kankan. Ṣé dé bọ̀ ń tọ́jú yín ṣá?
Ká mọ́ parọ́, ọmọ ń dìbò, ọmọ ń gbìyànjú.
Good, good. Ọmọ gidi ni.
Ó ṣeun ọkọ mi.
Yes, ma'am.
Ọmọ ò tọ́jú ìwọ náà o.
Yes, ma'am.
Sọ̀rí bọ́ ọ ti ń kẹ́ mi lójú tó ń kẹ́ mi nímú yìí. Ọmọ alálùbáríkà tí ó sì ju báwọn lọ fún ọ, Èdùmàrè ò bá ń taari ẹ̀ sí ọ. Àtọ́lágbé mi, ọmọ olóògbó mèrèjìyàn, ọmọ olóògbó àpẹẹrẹ mọ, ọmọ eléwé tábà ní kí n wá, òòṣà tí ń bówó jí.
Oh. Ah, well, don't stop now. Ẹ bá ti ń ṣe bẹ́ẹ̀, máa jẹ́ kí n máa sọ pé
Ọkọ mi, ọmọjà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
so, yeah.
Ọkọ mi, àgbà ló ń dà yìí.
Ma'am.
Ńgbà tó ò tí ì láya lọ́dẹ, ọjọ́ wo gan ló fẹ́ bímọ? Ṣé wo mi, mo ti ń dàgbà, àbúrò ọmọdé ló pè mí.
Mo mọ̀ pé kí n ṣọmọdé. Ẹ wo màmí, ṣe rí gbogbo nǹkan lásìkò ẹ̀ ni. Tásìkò bá tó fún mi, for me to get a wife, mo máa ní. Màá dẹ̀ mú wá fi hàn yín. So time ní gbogbo nǹkan.
Èmi náà mọ̀ pásìkò gbogbo nǹkan. Àmọ́ má gbàgbé pé igba ara là á búra. Bí èèyàn bá bú Ṣàngó lẹ́rùn, yóò jẹ̀bi.
Mo mọ nǹkan tẹ́ fẹ́. Mo mọ̀ pé èsì ayọ̀ lẹ fẹ́ gbọ́ látọ̀dọ̀ mi. Èsì ayọ̀ náà kò ní pẹ́ á tẹ̀ yín lọ́wọ́. Màmí, ah, nǹkan tẹ́ ṣe dùn mí o. Ah, nǹkan míì ni mo rò pé pè mí fún náà. Ọ̀rọ̀ yìí kan náà lẹ ti ń tẹnumọ́ látọjọ́. Mo dẹ̀ ti sọ fún yín pé kẹ fún mi ní time, with time it will happen. Ẹ wá ń pè mí ní pé pàjáwìrì. Ṣé mo pé bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, gbogbo nǹkan tí mo ń ṣe níṣẹ́ ni mo filẹ̀ tí mo ní kí driver mi máa gbé ń bọ̀ girigiri. Mi ò like ẹ o.
Ọ̀kú ní bínú ni. Mo bínú, mo mọ̀ pé inú ní bí ọ. Ó dà, fìdí ẹ̀ kalẹ̀ ń bẹ̀ ọ́ kí n san ìtàn kékeré kan fún ọ.
No, mi ò jókòó. Ìtàn tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ bí ẹ sọ nísinsìnyí kí n máa gbọ́ yín. Ẹ dẹ̀ jẹ́ kó kéré, a very short one, because I don't have time.
Ọ̀dà kò burú. Sọ́ọ̀rí, ìyá ìyá mi, ìyá mi nìkan ló bí.
Okay.
Sọ wá rí ìyá mi, èmi nìkan lòun náà bí.
Okay.
Sọ wá rí mi fúnra mi, gẹ́gẹ́ bí ìwọ náà ti mọ̀, ìwọ kan púpọ̀ lọ́wọ́ mi ni.
Yeah, it's okay for me.
Sọ wá ráwọn méjèèjì tí ń sàn tán wọn fún ọ yìí, kò sí kankan nínú wọn tó fojú rọ́mọ ọmọ rẹ̀ tó fi jáde láyé.
Oh, amazing.
Ègún yìí ni ń gbìyànjú àti parẹ́ lórí mi. Atọ́lágbé ọkọ mi, ọ̀sẹ̀ dákun, ọ̀sẹ̀ fún lọ́mọ mu.
Oh. Ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Right? Ọmọ ṣáà lẹ fẹ́. Kẹ ṣáà ti rọ́mọ ni. Ẹ kí ẹ tó bá jẹ́ anywhere ni mo ti rí, kò bá jà láṣẹ́wó ni or whatever. Kó ṣáà ti bímọ, kẹ ṣáà ti rọ́mọ ni tiyín.
Èmi sì mo fẹ́ nu ó sì
Ṣé ṣáà ṣèbí kẹ ti rọ́mọ ni? Ẹ máa ṣe láì. Ó ti tán. I can go, right?
Ṣé pé bàbá tó bí mi lọ́mọ ló ń yọ sí mi tó ń pe ara rẹ̀ látọ́nà? Ó jọ bẹ́ẹ̀ ni.
Elédùà, oníṣẹ́ àràmọ̀ ní ẹ́ o, ó bá ṣe kan má kù. Adé, ìyá rẹ̀ ń kọ́.
Ìyá mi, mo gbọ́ nínú ìtàn wípé gẹ́lẹ́ tíyá mi bí mi ló jọ́ Ọlọ́run nípè. Ṣùgbọ́n mi ò gbójúmọ́ bàbá tó bí mi lọ́mọ.
Tó ìbàrí Ọlọ́run, Elédùà, ó bá ṣe kan má kù. Adé, Adé káyé ẹni ó rojú. Adé ojú ọmọ mi, rẹ̀ lẹ́kún. Àṣẹ gbogbo àdúrà tí n ti ń gbà sílédùà, àṣẹlẹ̀dá mi gbọ́. Àṣẹ mi náà rọ́mọ ṣẹ̀kẹ́ mi. Èmi lẹ́kùn mi. Ọ̀nà àrà lílì gbà fi rẹ̀ lẹ́kùn. Jọ mo ti dáyé, mo ò ríru eléyìí rí. Ìtì ìríbi tí irú èyí ti ṣẹlẹ̀ rí. Elédùà ó ṣe wò sùsù, ó ṣe pa mí lẹ́rìn ayọ̀. Kábíyèsí Elédùmarè, bàbá dáadáa, mo kúkú rojú rẹ̀, àmọ́ mò ń rí sí ọwọ́ rẹ̀. Àsábòbù yẹ̀pẹ̀ lé lójú. Adéròjú mi.
Ẹni káyé ẹni orójú ayé mi ẹlẹ́kùn.
Adéròjú. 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 Ẹni dẹ́yọ̀ tí ń wá bẹ́kùn bẹ́kùn. Òróǹro láàrin ẹ̀ràn o, bóròrò fọ́ mẹ́ràn ẹ̀ràn bàjẹ́. Òróǹro láàrin ẹ̀ràn, bó fọ́ mẹ́ràn ẹ̀ràn wá bàjẹ́. Adéròjú. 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 Atọ́nà mi, atọ́nà mi má fi mí lẹ̀ o. Atọ́nà mi o, bá mi máa rìnrìn àjò ayé mi atọ́nà. Ojú yàtọ̀ sójú o. Ẹ̀bùn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Adéròjú.